Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba rẹ̀. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tùbítòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní mọ́ ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ fún ẹgbẹ́ ẹ̀yin alátìlẹyìn mi tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tàn yín ni àṣà tẹ́ ẹ̀ ní sẹ́yìn lẹ́ ń dá aṣọ wa pé bò ní ìtàn àti àṣà wa bò ní òsè ní parẹ́ máa ráyé lára yìí náà ò ní parẹ́ o. Oníbodè yín náà ni o, akíkanjú ọmọlúàbí yín náà ni o, àtúngún àsìkò ọba Olúbàdàn Adétúnjì iná ni a wà, kùlù Olúbàdàn Adétúnjì náà la wà ní ilẹ̀ Ìbàdàn níbi tí a ti ń gbóhùn sí afẹ́fẹ́. Akí bàbá wa Ọ̀nìrìsà, kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì Ẹnìtàn, mo sí fìlà fún orí adé o. Olúfẹ̀, mo sí fìlà, kábíyèsí Ọ̀nìrìsà, mo sí fìlà o. Akí wọn ò kú àlejò Ìgbòho ṣá.
Ọ̀rànmíyàn tiwa tí wọ́n gbà lánàá. Bẹ́ẹ̀ ni mo sì kí bàbá Ògúnṣùà ní Mọdákẹ́kẹ́, mo tún sí fìlà fún orí adé, àwọn náà gba àlejò Ìgbòho Òòṣà. Bí wọ́n ṣe kúrò ní Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ náà wọ́n tún bọ́ sí, torí Mọdákẹ́kẹ́ Ilé Ifẹ̀ náà ni Mọdákẹ́kẹ́, wọ́n tún bọ́ sí Ilé Ifẹ̀, wọ́n gba àlejò Ọ̀rànmíyàn tiwa Ìgbòho Òòṣà ní àná. A kí gbogbo àwọn tí wọ́n kọ̀wọ́ rìn, a kí gbogbo àwọn lọ́balọ́ba àti àwọn àgbààgbà lótùfẹ̀ tí wọ́n gba àlejò Ìgbòho Òòṣà. Ẹ rí i pé àwa ti mọ nǹkan tí nǹkan bá ń dùn, ibi tó bá kan àbí tó bá wà controversy ni làwọn tó jẹ́ oníròyìn àtàwọn blogger àtàwọn tó ń fẹ́ kí nǹkan máa rú kí wọ́n lè máa rí nǹkan sọ, ẹni wọ́n máa wá, ẹni wọ́n máa wá. Bí ẹni ńlá bá sì wọbì kan, ìgbésẹ̀ ńlá máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ rí nígbà tí olóyè Ìgbòho lọ sí Ọ̀yọ́, kò fi bẹ́ẹ̀ sí gbagba dúdú, closed door meeting làwọn àti ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ jọ ṣe, torí bẹ́ẹ̀ náà ni wọ́n kọ́kọ́ lọ bí wọ́n ṣe dé gbàrà tí wọ́n wọ Nàìjíríà. Kò sí gbagba dúdú torí wípé àsìkò ìgbà náà tiẹ̀ tó jásìkò tó gbẹgẹ́, bó ṣe ń padà bọ̀ ńbẹ̀. Débi pé àwọn èèyàn wà á rí nǹkan kan wí kí làwọn àti kábíyèsí Aláàfin jọ sọ níta. Ìgbòho tí wọ́n bá sọ̀rọ̀, ikú bàbá yèyé tó bá Ìgbòho sọ̀rọ̀, àárín wọn lọ́jọ́ wà nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Torí èmi máa ń sọ àwọn ọ̀rọ̀ kan ń bẹ tí ò gbọ́dọ̀ ríta tó ṣe pọ̀rọ̀ ọ̀nù ilé ni táì tan náà sọ. Àwọn ọ̀rọ̀ míì sì ń bẹ tá tan náà sọ, torí pé ọ̀rọ̀ ètò ààbò, ọ̀rọ̀ ìlú ọgbẹ̀gẹ́, ọ̀pọ̀lọpọ̀ tẹ̀yìn àwa tá a wà níta tọ̀tọ̀ ní táwa ń wò, ọ̀tọ̀ ní tí ń ṣẹlẹ̀ nínú ilé, ọ̀tọ̀ ní tí ń ṣẹlẹ̀ nínú ilé. Tẹ́ bá wo ètò kan bẹ tí mo ṣe ní bọ́yọ̀sẹ̀ tó lọ, ọ̀sọ́ àti bó ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa ni wọ́n ń dá ọjà lẹ̀ fún wọn. Oríṣiríṣi la gbọ́. Sẹ́yìn mo sì sọ́njọ́ náà pé sẹ́yìn wa ni kíni títí yín bá fẹ́ pọ̀ jù, á tún gba security ní wèrè láàfin wo wèrè. Torí gbogbo báwọn Fúlàní ṣe ń dà wá láàmú tí wọ́n ń sọṣẹ́ tá à ń lọ káàkiri, ọwọ́ àwọn alábọ̀dé àwọn èèyàn wa là ń bá ń bẹ̀. I'm telling you the truth. Àwọn èèyàn pè wá, wọ́n fẹ́ ran ìjọba lọ́wọ́, wọ́n fẹ́ gbé security kalẹ̀ tẹ́ndẹ̀ ready láti náwó wọn pé káwọn àgbẹ̀ wa ká lè secure land wa fún wọn. Ṣùgbọ́n àwọn wo ní kó fún màálù fáwọn Fúlàní, ṣe báwọn èèyàn wa ni. Ẹ wò gbà tí Ìgbòho ṣe àṣeyọrí ńlá nílẹ̀ Ìbàràpá àti Ìgàngán, gbogbo àwọn Fúlàní ní ìsìn Ìdó lọ́dọ̀ wa bí nǹkan ni wọ́n wà, àláwọn baálẹ̀ àlọ́ba. Gbogbo àwọn Fúlàní tí wọ́n lé tí wọ́n lé tí wọ́n lé ní Òkè Ògùn, nílẹ̀ Ìbàràpá, tí wọ́n lé nílẹ̀ ní ìjẹrin mọ́júmọ́ ìjẹta, àwọn Fúlàní lọ wọlé ní Ìdó wa náà ní kò ṣẹlẹ̀ rí nínú Tàǹdó. Àwọn adigunjalè wọn èyí lọ káyàn mọ́lé nídòó, mi ò gbọ́ rí nínú Tàǹdó. Àwọn olè pẹ́pẹ́pẹ́ ń bẹ o, wọ́n lè jí nǹkan tú tí wọ́n máa ń kọ́lé lọ́wọ́, wọ́n lè jí wáyà tú, wọ́n lè jí alumílíọ̀n, ṣùgbọ́n wá wà nínú ilé, wọ́n wá kanlẹ̀kùn ọyẹ lọ ká wọn mọ́lé, kò ṣẹlẹ̀ rí. Àwọn adigunjalè wá lọ káwọn èèyàn mọ́lé mọ́júmọ́ ìjẹta, mọ́júmọ́ ìjẹrin ni, mọ́jú ó ti dìjẹrin báyìí, mọ́júmọ́ ìjẹrin wọ́n wá lọ káwọn èèyàn mọ́lé. Àwọn wọ́n lọ sí ibi tá à ń pè ní Alágbàá nídòó, àwa tá a bá mọ̀ bẹ̀. Wọ́n sì lọ sí Adélù, Adélù méjì níbẹ̀, Adélù òkè ń bẹ, Adélù ìsàlẹ̀ ń bẹ. Wọ́n wá fi gbà bọ́ sọ́nà pápá nídòó náà ni. Wọ́n ṣe àwọn èèyàn léṣe débi pé obìnrin kan ń bẹ, ọmọ tuntun tó ẹsẹ̀ bí, ọmọ èyí ètò ọmọ oṣù kan o, àwọn Fúlàní làwọn ò gbọmọ ẹ lọ, àwọn pa ọmọ. Ẹni tó sì ní ọmọ yìí, ọmọ tó bí ọmọ yìí lé, ọmọ tó bí ọmọ ilé ti pé ọdún 16, 16 years lọmọ tó bí ọmọ ilé. Ẹ wo rú bí wàhálà tí ó bá obìnrin wọn, nítorí pọ́kọ rẹ̀ fáwọn wàhálà káwọn tó wọlé tán láwọn fẹ́ gbé ọmọ yẹn lọ, páwọn lọ pa ọmọ yẹn ni, ọmọ tuntun. Àwa béèrè gbogbo àwọn ilé tí wọ́n wọ̀, a dúpẹ́ lọ́wọ́ àwọn ọdẹ tí wọ́n gbọ́ tí wọ́n ètè dìde sí i, torí gbogbo àwọn ibẹ̀ yẹn ń jẹ́ new site.
tó fìdí mọ́gbó, gbogbo ibi tí wọ́n lọ, àwọn ọdẹ tètè dìde sí wọn. Bí wọ́n bá ti lé wọn bì kan, wọn ó tó lọ bòmíì. Gbogbo ibi tí wọ́n wọ̀, wọ́n jóyè wá páwọn Fúlàní ni. Ọ̀rọ̀ jẹ́rin ni ó. Ṣùgbọ́n torí pé ìrìn àjò tó pọ̀ láti jẹrin yẹn, èmi sì fẹ́ gbá òdodo ọ̀rọ̀ mú. Ọ̀rọ̀ jẹ́rin ni ó. Àwọn tó wá o, Fúlàní ni wọ́n. Àwa tá à ń gbé Ìdó, kìí ṣe ọ̀rọ̀ pé àìsẹ̀ wá sọ pé àdá Fúlàní mọ̀. Ṣùgbọ́n àwọn tó wọlé, àwọn mẹ́fà wọn ni wọ́n ṣiṣẹ́ wọn. Àwọn mẹ́rin ń wọlé, àwọn méjì wọ́n wà ń ta. Àwọn tí wọ́n wà ń ta, wọ́n da nǹkan bojú. Ìbéèrè wa wá lórí ẹ̀. Àwọn tó da nǹkan bojú, apá kan ni pé àwọn Yorùbá ni wọ́n, pé àwọn ni wọ́n ń ṣe atọ́nà. Ìgbà tèmi bá ń sọ, mo ní méjì ní lọ́dọ̀ tèmi. A lè gbà pé Yorùbá ni wọ́n torí àrójú wọn. A sì tún lè gbà pé wọ́n ṣe Yorùbá. Ó lè jẹ́ Fúlàní tí wọ́n mọ̀ pé ẹ̀ dá wọn mọ̀, kí wọ́n lo Fúlàní tẹ́ ẹ̀ dá mọ̀, káwọn Fúlàní tó wá ti mojú léjà káwọn lè da nǹkan bojú. Ó sì lè jẹ́ pé Yorùbá alábọ̀dé, tó rọ́pọ̀lọpọ̀ rú ẹ̀ ń bẹ, Yorùbá alábọ̀dé ń bẹ. Àwọn Fúlàní ti ń jagun, wọ́n ti ń digun jalè ní Dubai o. Fúlàní wọ́n ti di adigunjalè nídòó, wọ́n lọ alágbàá. Mo pe àwọn tó jẹ́ alága ìgbìmọ̀ àdúgbò alágbàá, ìlú alágbàá, ìlú kékeré lálágbàá nínú Ìdó, wọ́n lọ alágbàá, wọ́n lọ Adélù, wọ́n sì lọ Pápá. Adélù mọ́ ọ̀nà Ọ̀pádèjì lókè lọ́ọ̀ni tí wọ́n sì àtàkì èèyàn nínú àwọn tí wọ́n ń ṣe léṣe tó sì ń bẹ lọ hospital báyìí ń bẹ. Ẹ rí i pé kan lára ní ẹ̀rín ìtọ́ lọ tí Fúlàní sáyàn tọwọ́ sí là sí méjì. Kí náà ni òjé ká láṣẹ yọrí? Ṣe báwọn èèyàn wa tẹ́ ń kó màálù fún wọn ni? Fúlàní ọmọ gba ojúgbò wa, wọ́n mọ rìn káàkiri bó ṣe wù wọ́n, kò sẹ́ni tí ó challenge wọn. Irú ìlú wo la wà? Irú ẹ̀yà wo ní? Ẹ lè máa wọkọ̀ lọ, wọ́n sì dá màálù jáde nínú igbó. Ẹ lè máa lọ́nu igbó, ẹ kan Fúlàní. Irú ìlú wo la wà? Irú ẹ̀yà wo la wá jẹ́ yìí? A sì aláìlẹ́yìn olórí, ẹ̀ ń tàn wá ní abẹ́ ń parọ́ fún wa. Ìṣòro Fúlàní àwọn olórí wa ni o, àwọn ọba wa ni o, àwọn baálẹ̀ wa ni o, àwọn olóṣèlú wa ni o. Ìṣòro Fúlàní o, Ọlọ́run mo fi búra o. Ìṣòro Fúlàní ta ní àwọn olórí wa ni o, nílẹ̀ Yorùbá ni o. Tí gbogbo wa bá láàfẹ́ Fúlàní mọ́, wọn ò bí Fúlàní dáa kọlu ọjọ́ kan. Ìbá wò kan fídíò yẹn gbó fara tán àfún yín ju aago 7 alẹ́ lọ. Àní àwa bẹ̀ yín kí ẹ fún àwa ní oṣù kan, wọ́n ní kò sí ń tọ́jọ́ òní náà lẹ́kọ̀ọ́ ìjọ tá a bá ríbi ní wọlé. Nígbà wọn ti lé àwọn Fúlàní kúrò ní Ìgàngàn, ẹ dákun láti yọ ọdún yìí. Ǹjẹ́ a gbọ́ pé Fúlàní ti sá wa ládàá o, wọ́n fi màálù jẹ́ kó wá o, ṣáà gbọ́ mọ́. Sáwọn èèyàn ń gbọ́ wà bá ti lọ lórí afẹ́fẹ́. Àmọ́ bàbá sì ń gbọ́ wa, tàbá sì wà lórí afẹ́fẹ́, mo mọ̀ pé yóò ti rà pé ó ti lọ, ó ti lọ. Àṣìṣe ráńpẹ́ la ṣe láàrin yẹn. Ká lọ wo gbolẹ̀ Ìgàngàn, kò sí wàhálà, kò sí ìyọlẹ́nu àwọn Fúlàní ń bẹ̀ mọ́. Wọ́n ti bẹ̀rẹ̀ báyìí nídòó. Ìjọba ìbílẹ̀ tó tóbi jù ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àbí nílẹ̀ Ìbàdàn, ìjọba ìbílẹ̀ tó tóbi jù nílẹ̀ Ìbàdàn nínú ìjọba ìbílẹ̀ 11 tá a ní nílẹ̀ Ìbàdàn tí ń ṣe kápítà olúùlú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìdó ni. Ilà àwọn adigunjalè àwọn Fúlàní tí ń wọ̀ nísìn. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ní o ní Ìgàngàn, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ní nílẹ̀ Ìbàràpá o, gbogbo àwọn tí wọ́n wá lé nísìn Ìbàdàn wọn rọ́ wá, a sì lára níjọba. Àwọn Fúlàní sáwọn èèyàn ládàá. Ẹ wo bí olóko gbọ́ ọ̀rọ̀ ṣe jìnnà tó tá a lọ, èmi mọ ọmọ tójú ọkọ̀ rí. Wákàtí kan la lò ká tó débẹ̀ lásìkò tó ṣe pé ní òjò burúkú tún ni. A pé mo mọ̀ ní a ti gbé ọkọ̀ lẹ̀, a ti sátà ọ̀kadà méjì jẹ́jẹ́.
Èmi mọ́mọ́ tá a rí tójú rí ń bẹ̀ nínú igbó kìjikìji. Ìbí torí ilẹ̀ Yorùbá yìí náà ni. A gbọ́ kíjọba ọ̀ràn èèyàn lọ. Wọ́n tún sá àwọn èèyàn báyìí. Àwọn Fúlàní náà tún ní o. Èmi wà ní àgọ́ ọlọ́pàá ní Ìdó, ọ̀tọ̀ ní tèmi bùkátà tèmi bá lọ. Ilé wọn mú àwọn Fúlàní, àwọn Àgbẹ̀kọ̀yà wọn mú wọn tí wọ́n lọ ń jí ata láta kólóko. A sì dúpẹ́ lọ́wọ́ DPO Ìdó, wọ́n ṣe dáadáa. Àwọn tí wọ́n mú, wọ́n mú Fúlàní míì nígbà tó rí wípé wọ́n gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, eléyìí ò sí ń bẹ̀, wọ́n jọ ń gbélé ni, wọ́n ní wọ́n fi ilẹ̀ ọ̀daràn àbẹ́sibítì lọ́wọ́ rẹ̀. Èyí tí wọ́n mú, wọ́n ní wọ́n lọ tì mọ́lé. Ibi tẹ́mi gbọ́ ẹjọ́ mọ́nu. Àwọn Fúlàní ló wá ti wá, wọ́n ti kúrò ní pé wọ́n ń fi ẹran jẹko báyìí. Wọ́n ti kúrò ní pé wọ́n ń jẹ́ ata láta, àpò méjì ní Fúlàní, ata àpò méjì ló jí kó. Wọ́n ti wá promote, wọ́n ti ní promotion lórí wípé wọ́n lọ ń káàyàn mọ́lé ní ìsinmi, wọ́n tún mú POS, àní wọ́n tún mú POS lọ́wọ́ láwọn Fúlàní. Wọ́n tún mú POS lọ́wọ́ ní Ìdó wa yìí náà ni, ní Ìdó wa yìí náà ni, ibi tí ò jìnnà rárá láàrin ìgboro Òdó, kò jìnnà. Ní Ìdó wa yìí náà ni àwọn Fúlàní níjẹrin. Fúlàní ti di adigunjalè báyìí. So, lórí eléyìí la wá wà láàwá ní mọ tá à ń ṣe àti tá à mójútó. Làwa ní mọ tá à ń ṣe àti tá à mójútó. Àwa mọ bára wa jà, a mọ ṣe kinní kan, àwọn olóṣèlú, àwọn àáfà, torí títí bàbá wọ nírìsà àti bàbá wa ikú bàbá yèyé tó ń lọ lọ́wọ́ ni ilé ò jẹ́ rí táwọn àáfà náà ń fojú ara wọn. Àwọn àáfà wa náà ti bẹ̀rẹ̀ tiwọn. Àwa tí àráyè wòyún àti míìsì, àwọn àáfà wa náà ń ṣe tiwọn lọ́wọ́. Tẹ́ ti ń kọrin bọ́ bá jọ́ ọmọ ọkọ òye, bọ́ bá jọ́ ọmọ ọkọ à sọ̀rọ̀ ìdílé rẹ o, bọ́ bá jọ́ ọmọ ọkọ orí tún ti jáde. Tẹ́ ti ń bira wọn léèrè pé sọ tí bàbá rẹ ṣe fún ìyá rẹ, sọ tí ìyá rẹ ṣe fún bàbá rẹ. Tẹ́ ti ń sọ̀yún náà lọ́wọ́ lórí rándanràndan ìlà wà. Àwa tá a láàjọ lóòṣà, àwọn oníṣẹ̀ṣe olórìṣà tá a bọ̀ sórí afẹ́fẹ́, alóògùn àrọ̀nìníwá alóṣèkèdílẹ̀ ẹ̀ Lájí Àbáàsì o, ẹ̀yin ìyá lónìí bò tí yín ti jẹ́ o, tẹ́ ẹ lè mú epo, tẹ́ ẹ lè mú ata lọ sídìí òòṣà, ẹ̀ ní tẹ́ ẹ fi lè láwọn Fúlàní, orí yín ò pé ẹ̀ lóògùn, olóṣì ní ibi ẹran aṣẹ́wó. Ẹ ní tá a lè sàtá tí Fúlàní ò fi finú igbó wálẹ̀. Ìjọ wo la wá rí gbogbo yín, ẹ wà máa yín kù gírígírí kí ẹ kọ nínú igbó kẹ lọ lé wọn. Ẹ lè ṣèyún, ẹ lóògùn, ògùn kàlẹ́ ní tí ó sì jẹ́ táyé yín ọ̀dà tí ó sì kà yín. Ẹ̀yin àáfàá wa náà rándanràndan, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ọ̀kàn yín, wèrè lẹ́ ń ṣe lórí social media, ìyìn tí ọ̀kàn yín lẹ́ ń dá sí. So àwa yóò wá ṣe mùsùlùmí mọ́, ẹ̀yin lẹ nífẹ̀ẹ́ ànábì jà wá lọ. So ilẹ̀ Lárúbáwá lẹ nífẹ̀ẹ́ ju ilẹ̀ bàbá yín lọ. Fúlàní ó sì káyé mọ́lé wọn hàn yín lè mọ̀ lẹ́yìn olórí burúkú ẹ̀dá gbogbo yìí. Ìjọ ò la fẹ́ bọ́ lórí wàhálà àti yín náà? Ìjọ la fẹ́ bọ́ lórí wàhálà yín lẹ́yìn àáfàá wa? Ìjà orí social media ni kẹ́yìn náà tiẹ̀ wá pera yín jọ pẹ̀tọ́ àwọn Fúlàní tí ń dà wá láàmú yìí, bó la ṣe fẹ́ lé wọn? Wọ́n ń bà wá lórúkọ jẹ́. Tí wọ́n bá dẹ̀ mú wọn, ó kọ mùsùlùmí ni wọ́n ń jẹ́. Bó la ṣe fẹ́ ẹ àwọn àáfàá ò pé gbogbo àáfàá ilẹ̀ Yorùbá ò pé mítìn lórí Fúlàní rí. Àwọn tó wá láwọn lóníṣẹ̀ṣe, àwọn gbéṣẹ̀ṣe lọ́wọ́ àwọn olórìṣà. Ọ̀sẹ̀ tó lọ ńlá ṣàyájọ́ ọjọ́ ọ̀sẹ̀ṣe. Ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó ò sí lára wọn. Àwọn èso ọmọ ilẹ̀ Yorùbá, àwọn èso ọmọ Odùduwà, àwọn nìkan ni o, kọ́ lọ́wọ́ gbà wá lọ́wọ́ wọn o. Ìpínlẹ̀ Oǹdó àti ìpínlẹ̀ Èkìtì, àyájọ́ ọjọ́ ọ̀sẹ̀ ṣẹ̀ṣẹ̀ bí tó yẹ ká mójú gbọ́nù ìwé ẹ̀sùn àti ìwé ẹ̀bẹ̀ ni o, tá a fi láwọn gómìnà lọ́wọ́ nù pé ẹ gbà wá lórí ọ̀rọ̀ àwọn Fúlàní. Wọ́n ti gbowó, wọ́n ti jẹun, wọ́n ti jẹun. Ìnáwó kékeré tí gómìnà ṣe fún wọn, wọ́n ti gbàgbé. Wọ́n gbàgbé tí ń ṣẹlẹ̀. Irọ́ wo la mọ̀ pa? Wọ́n sọ wípé àní bẹ́ẹ̀ bá gbéra yín pamọ́ pé ká yọ ọmọ rí yín, ẹ̀ lè gbéra yín pamọ́ fọlọ́run. Èwo ló nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá nù gbogbo yín? Sáré wo orí social media ni èèyàn fi nífẹ̀ẹ́ ìlú rẹ̀.
Èwo ló nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá? Ẹ̀yin pásítọ̀ wa, bàbá oníjẹ́ẹ̀tì, bàbá onípléènì, ọlọ́gbẹ́ ẹ̀wọ̀n tẹ́ ń pè lé ìjọsìn, káàmpù là ń ríra ẹ̀, káàmpù là ń ríra ẹ̀. Kí lẹ ṣe fúnlẹ̀ Yorùbá lórí ètò ààbò? Ẹ̀yin lówó, ẹ gbajúmọ̀, ẹ tó sún mókè. Kí lẹ ṣe fún wa nílẹ̀ Yorùbá lórí ètò ààbò? Ẹ̀yin ṣọ́ọ̀ṣì wa, gbogbo ẹ̀yin olórí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, dáradára kọ gbogbo yín ṣe lórí social media. Yọkẹ́ mò ń lọ́nu gbó lórí wàhálà àwọn Fúlàní ni àánú ara mi dẹ̀ tó wá ń ṣe mí pé lọ́mọdé olúwe kúkú ẹ̀sìn àwọn olórí burúkú tẹ́ ń kó màálù fún wọn, àwọn olórí wa náà ni ó, àwọn èèyàn wa ni ó. Ọba ń bẹ́nu wọn, baálẹ̀ ń bẹ́nu wọn, kọmíṣánná ń bẹ́nu wọn, olóṣèlú àgbò òṣèlú ń bẹ́nu wọn. Tí ó bá rí bẹ́ẹ̀, kí ni màálù ń wá nú gbó? Kí ni wọ́n ń da màálù wà ní ìlú? Sáwà tó bẹ̀ ká bá wọn dẹ́rù ẹ̀wò nílé Haúsá. Ó wá di pé Fúlàní nílẹ̀ Ìbàdàn, Fúlàní de adigunjalè tí lọ ń káwọn èèyàn mọ́lé, àwọn ọmọ agẹ́sìn kólé. Fúlàní wá ń fi ọ̀kadà kólé, ọ̀kadà wọn gbé wá, ọ̀kadà ní Fúlàní fi ọpẹ́rẹ́tì. Ọwọ́ àṣẹlẹ̀ báwọn iléeṣẹ́ ọlọ́pàá dà, wọ́n fún wa lọ pèsè bọ́ọ̀sì nídòó. Ìjẹ́ wọ́n ti ráwọn Fúlàní yìí mú? DSS wàdà. Ẹ̀jẹ̀ nìkan sọ̀rọ̀ ní ìsìn bọ́ wà nínú olè wọ́n wọ ọkàn. Àwọn Fúlàní mọ̀ gbé POS lọ́wọ́. So ìjọba ọmọ bẹ́ẹ̀ ṣe lè tíráàkì POS yìí. Táàtì ẹ̀ wá sọ pé nìkan lójú POS ní ó dẹ̀ ti wá rìpọ́ọ̀tù wa, wọ́n tún jí POS ní wọ́n fi hàn ọ̀pẹ́rẹ́tì. Àjọbọ́ tí ẹ̀kọ́ ṣèwádìí náà. Ṣé bá ṣe máa borílẹ̀-èdè yìí lọ ni? So ibi táwa àti wa máa fa tí ò ní nǹkan kan lẹ́sẹ̀ ní. Ibi táwa ti máa fa tí ò ní nǹkan kan lẹ́sẹ̀ ní. Mo sì ń padà bọ̀ ń bẹ̀ ọ́n torí ẹni tọ́rọ̀ bá ń dùn àìfọ̀rọ̀ lọ o. Ẹlẹ́kẹ̀yọ̀ wá súre fún ọkọ àti ìyàwó, bàbá rẹ ti pòun ìjẹun lálẹ́. Wọ́n ní ó súre fọ́kọ àti ìyàwó ni o. Àìmọ̀ jẹun sùn lálẹ́ yìí mọ̀ sí nǹkan o. Ẹ tètè fún bàbá lóúnjẹ kí wọ́n jókòó torí pé wọ́n mọ̀ ṣẹ́. Ẹ wá já bọ́ sí apá kejì. Níṣáájú àrípa dúpẹ́ lọ́wọ́ bàbá wọ Onírìṣà, a sì dúpẹ́ lọ́wọ́ Ọ̀rànmíyàn tiwa Ìgbòho Sàwó bàbá Dámì fún Ilé Ifẹ̀ tí wọ́n lọ. Ìgbòho wà lọ́dọ̀ bàbá wa Onírìṣà fún àpọ́nlé àti ẹ̀yẹ tí wọ́n ṣe fún Ìgbòho ní Ilé Ifẹ̀. Ìgbà náà la sì gbọ́n tí bàbá wa Onírìṣà wí. Ṣùgbọ́n ibi tí àwọn èèyàn wá fẹ́ gbé, tí wọ́n fẹ́ lò iná ní ládé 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 Aláàfin ọ̀ládé adé aládèkún la gbà fáláàfin. Ibi tọ́pọ̀lọpọ̀ fẹ́ lò nù. Oríkì orílẹ̀ ni, nínú oríkì orílẹ̀ ló wà. Kì í soríkì orílẹ̀ aládìkún, àdínkù èso orílẹ̀. Olúfọ́n ìní oríkì orílẹ̀. Nínú oríkì orílẹ̀ Olúfọ́n ìlà tí máa ń kí aládìkún bẹ́ẹ̀, torí pé ọmọ Olúfọ́n láládìkún. Ta wá ní bàbá Olúfọ́n? Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lóde Ìrànjẹ́ ní bàbá Olúfọ́n. Ta wá lọ bá ń lọ Olúfọ́n, iná ní fún Òròlú tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọwọ́ ayẹ ká ṣàlàyé. Ládé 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 Aláàfin ọ̀ládé adé aládìkún la gbà fáláàfin. Ta wá ní àdínkún? Jagunjagun Aláàfin Ọ̀yọ́ láládìkún. Ìlú àdínkù sì ń bẹ ò, ìlú tún jẹ́ àdínkù ń bẹ ò, ó ń bẹ dòní o nípínlẹ̀ Ọ̀yọ́ lẹ́gbẹ̀ẹ́ Ìgbòho ń bẹ o. Ìtọ́lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn pẹ̀lú kan ń bẹ tí ń jẹ́ bẹ́ẹ̀, ìlú ń bẹ. Mo ti sọ fún wa nígbà tá a gbé Ọ̀yọ́ kalẹ̀, confederation la fi gbé Ọ̀yọ́ lẹ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àlọ́, ṣe rí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó fọ ọkàn mi mọ́ kúrò nínú ròyìnròyìn nígbà mo bẹ̀rẹ̀ ìtàn. I see a lot of things. Please, mo tún bẹ̀ wá, please, mo tún bẹ̀ wá. Àwọn tá a máa gbọ́ ìtàn, Àtàwọn míì tá máa pè lágbà òpìtàn, ẹ jẹ́ ká máa gbọ́ ìtàn wọn bí ẹ̀ márùn-ún ká tó lè máa gba ọ̀rọ̀ wọn. Torí a ní kọ́mọ́dà bíi pé à ń sọ̀rọ̀ ẹnìkan ni. Tẹ́ bá lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn lòmíì táwa gan rò pàgbà òpìtàn ni, tẹ́ bá lọ bíi lónìí ọ̀tọ̀ níbi tí wọ́n lọ lọ́la. Àìsáyé báyìí, àìsáyé báyìí, àìsáyé báyìí kò dáa. Nígbà wọ́n gbé confederation tó fi gbé Ọ̀yọ́ empire lẹ̀, Odùduwà ló pe àwọn èèyàn. Ẹni tó sì lọ bá ó ní Òòrè Ọ̀tún Èkìtì, Òòrè Mọ̀bà Ọ̀tún Èkìtì ló lọ bá ìpè a fẹ́ gbé agbára lẹ̀, ọmọ wa la sì fẹ́ gbé fún, kí jàǹbá ọmọ bá lè ṣe lè fẹ̀ mọ́, ẹ jẹ́ ká gbé míì kalẹ̀ tó ṣe pé gbogbo alágbára ni o, gbogbo jagunjagun ni o, ibẹ̀ ni wọ́n wà. Ìní ẹ fi gbé ibi tá à ń pè ní Ọ̀yọ́ lẹ̀. Odùduwà lọ́lọ́ bá Òòrè Ọ̀tún Èkìtì, Òòrè Mọ̀bà, Mọ̀bà níran tiẹ̀, òun gangan kọ́ ní jẹ́ Mọ̀bà, òun kọ́. Òòrè tó ń jẹ́ olóore mi ni mo ti sọ̀dí rẹ̀ fún wa, Ọ̀tún lórúkọ rẹ̀. Nígbà tí ẹ̀kún omi dé ní erékùṣù, erékùṣù wọn ó sì wà bẹ́ẹ̀ láti Bìíní, wọ́n láwọn erékùṣù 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 wọn jẹ́ 16, wọ́n sì ní lọ bẹ́ẹ̀ tó fi lọ dé gbogbo ọ̀nà Ivory Coast. Àwọn míì náà ń bẹ tí wọ́n lérékùṣù wọn, gbogbo wọn jọ ń wọnú ara wọn bí àwọn ìlàjẹ́ nǹkan nǹkan ṣe wà nù. Àwọn ọmọ bàtẹ́ ń bẹ lẹ́kìtì ní ìsìn wọn ò lè wẹ́mí o, ṣùgbọ́n wẹ́mí wẹ́mí ni wọ́n ń jọun. Nígbà tí ọ̀rọ̀ àwọn ìṣẹ́kiri àti ìlàjẹ́ tí ń bá wọnú rẹ̀ lẹ́mọ̀rọ̀ ọmọba nígbà wá fọ́ iná fi wà ń bẹ̀rùn. Ọ̀rẹ́ làwọn àtòdùdùà torí orí ẹ sáà máa pa lọ yín lọ, Oòduà náà ló tún bí àwọn ọmọọba. Irọ́ o, ẹgbẹ̀rún ọdún 2 3 táwọn ọmọọba ti ń jẹ́ èèyàn, wọn è bí Odùduwà, wọn è tí ì bí Odùduwà. Àbí sódùduwà náà ló tún bí Ọbàtálá? Rárá o, rárá o. Ìran Ọbàtálá yàtọ̀, ìran ọmọọba yàtọ̀. Ìjọ tí n bá fẹ́ sọ ìran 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 àtàwọn orílẹ̀, ìjọ náà lọ́rọ̀ òye wa tá a sọ. Ẹ kú mọ̀ pé ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ni ihun tí àwa ń wí. Àwọn professor of history, àwọn ọ̀jọ̀gbọ́n láyé, wọ́n ń tẹ́tí gbọ́ wa. Èmi èsà láàlọ́ kí wọ́n á máa sọ fún yín pé Odùduwà tẹ̀wọ̀n rọ̀. Mo ń wo ètò kan, bàbá kan ní ẹyin Ṣàngó kan ti kọ́kọ́ wà, Ṣàngó ayílẹ̀gbẹ́ ọ̀run, Ṣàngó ayílẹ̀gbẹ́ ọ̀run yín, ẹjẹ́ á mọ ìlú tó ti jẹ, bóò ló ṣe jọba, bóò ló ṣe lògbà. Ẹ mọ̀mọ́ pa àlọ́ mọ́. Ṣàngó tá a mọ̀ náà ni Ṣàngó Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, ẹni tó jẹ́ tó lágbára aná tá a mọ̀ ní onílé iná. Atúwọn ká mọ̀ ṣe é ṣàjọ ọ̀rá ń fẹ́. Ṣàngó kankan ò yílẹ̀gbẹ́ òrùn, kò yílẹ̀gbẹ́ ọ̀run. Ọ̀rá ń fẹ́ làwọn èèyàn mọ̀ tó níná lójú rẹ̀ ò ṣeé wò. Ìlàkọ ẹran tí ń jẹwé gbégbé. Ẹlòmíì ọkọ̀ jáde, wọ́n kàn máa pa àlọ́ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò yóò náà tí wọ́n máa sọ. Dọ̀là ìsìn ní bàbá wọ̀ ní rìsà ń fún Ọ̀rànfẹ̀ lágbo, àgbo mọ̀mọ̀ ní fún lágbo mọ̀mọ̀. Irú làwọn máa pa Odùduwà nígbà tó ṣòro fún Ọ̀tún ló dúró tì í, ìdúró tì tó dúró tì í tí bùkátà rẹ̀ bí yá, iná lọ́sọ di olóore mi, iná ló wá di táìtù Òòrè Ọ̀tún Èkìtì Mọ́bà, Òòrè ẹ̀bá sì ní Òòrè Mọ́bà Ọ̀tún Èkìtì. Ìlú náà ni bàbá wa kábíyèsí ọba adé agbo mo sífìlà fọba aládé idẹ, òun ló sì ládé idẹ ìlú náà nu. Náà ó ń lo Odùduwà wá lọ sábà ńgbà tó ṣòro fún un, nígbà tó wá tó yanjú tán, èyí tí ó wà lọ fi dúpẹ́ ìdúpẹ́ gbàmí ó tún lọ sábà ni ńlọ́fà àwa ara wa ní mọ̀bà o, ẹ jẹ́ ká ṣètò ara wa. Lọ́wọ́ ń pe àwọn èèyàn, ló ń pe àwọn èèyàn Gbogbo àwọn tó jálágbára àti èèkàn bẹ́ẹ̀ ṣe dáríjọ sọ mí. Ọ̀rọ̀ Ilé-Ifẹ̀ yìí tá a bá ń bá a lọ báyìí, a máa tẹ̀jẹ̀ ara wálẹ̀ lọ ni o. Torọ́ba Mákin àtòdùdúà wọ́n jọ mú nǹkan lẹ̀ gan, wọ́n jọ mú nǹkan lẹ̀ gan. A máa tẹ̀jẹ̀ ara wálẹ̀ lọ. Ìní wọ́n fi shift capital náà fi gbé lé Ọ̀rànmíyàn lọ́wọ́. Ilẹ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ lò, Olówu ló provide ilẹ̀ fún wọn. Ibẹ̀ wọ́n dẹ̀ ti sí ilẹ̀ pé ìwọ ló ní gbogbo ilẹ̀ báyìí o, ìwọ ló máa dáàbò bo ilẹ̀. Nínú àwọn tí Ọbàtálá tó represent Ọbàtálá, àwọn láládìkún ń jẹ́ bí wọ́n ṣe kó gbogbo wọn jọ nìyẹn. Confederation, ibi tá a ti lorú ẹ̀ kẹ́yìn náà ní Ìbàdàn, a lò nìbàdàn. Ibi tá a ti lorú ẹ̀ náà nìbàdàn, a lò nìbàdàn, tá a ti kó àwọn èèyàn gbogbo ilẹ̀ Yorùbá jọ. Aládìkún yìí ìran Ọbàtálá ni tó yàtọ̀ sọmọ Odùduwà, torí pé tẹ́ ẹ bá wọnú ìtàn, ẹ rí inú Ifá ni o, ìtàn àtẹnudẹ́nu ni o, àkọọ́lẹ̀ ni o, ẹ lọ mọ́ wo bí Odùduwà ṣe lògbà, ẹ mọ̀ rí páwọn èèyàn ń bẹ, àwọn orílẹ̀ orílẹ̀, kingdom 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 ti ń bẹ. Sóòtán lọ́tọ́ tẹ̀wọ̀n ràn iná lọ́wọ́ á dá gbogbo kingdom yẹn lẹ̀. Ìbáṣepọ̀ ńlọ́dá ayé ńlọ́dá gbogbo wọn, àmọ́ wá bẹ̀ kan lára wọn pé ẹ dákun ẹ ràn mí lọ́wọ́, apá mi ọ̀ka èbí yọ pàṣẹ fún wọn ni. Àlọ́ ìjàpá àjọ nǹkan là ń sọ lónìí o, ojú ti là. Ayé ìsìn yìí àwọn mímọ̀ ń bẹ láyé tí wọ́n sì ń fi irinṣẹ́ tọpinpin ìmọ̀. Aláàfin Ọ̀rànmíyàn òun làkọ́kọ́. Mo ti sọ nínú Ọ̀yọ́ Empire tá à ń bá bọ̀ now, àtijọ́ mọ̀ yìí pé ọmọ Ọbàtálá ni Aládìkún. Àkọ́bí Ọbàtálá, àkọ́bí Ọbàtálá ni Olúfọ́n, òun ló sì ní adé Ọbàtálá, adé sẹ́sẹ́ fún. Ọmọ Olúfọ́n òun sì ní Aládìkún, òun ní Aládìkún. Ó sì wà lára àwọn tí wọ́n kó fún jagunjagun ni. Ó wà lára àwọn tí wọ́n fún Aláàfin Ọ̀yọ́. Nínú ìwé oríkì orílẹ̀, ẹ jẹ́ n lò mọ́ díẹ̀, àwọn tí wọ́n èé gbọ́ ọ̀rọ̀ yé, ìwé oríkì orílẹ̀ ni pẹ̀páwọ̀ èèyàn rí oríkì orílẹ̀, àwọn oríkì orílẹ̀ 27, ìwé oríkì orílẹ̀ ni. Ní oríkì Olúfọ́n ó wà ní ojú ewé page 267, 267, á kà fún wa 267, ibi tí wọ́n ti wá sọ̀rọ̀ adé iná la mo fẹ́ ká wò ń bẹ̀. Oríkì Olúgbọ́n, Olúfọ́n, Olúfọ́n, ẹ̀foríjì mi, oríkì Olúfọ́n, ẹ máa gbọ́ o. Èrò àdínkù ẹrú Ìlàwẹ̀. Ìní pé we have to be very careful when it comes to oríkì and Yorùbá. Èrò àdínkù ẹrú Ìlàwẹ̀, tẹ bá gbọ́ bẹ́ẹ̀ ṣe pé ní èrò àdínkù ẹrú Ìlàwẹ̀, ṣe rò pé ṣé ẹrú ló jẹ́ sí Ìlàwẹ̀? Àwọn Ìlàwẹ̀ ìlú ni, ẹ̀yà ni, ara àwọn ọmọ Bàtálá náà ni. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń kílèmù pọ́ ọmọ Odùduwà làwọn. Mò ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú, ń fọ nǹkan gbà bá bẹ̀rẹ̀ sí ní jálu àìbalẹ̀ oríkì orílẹ̀. Ẹni mú wọn lájẹ́ ò parọ́. Ẹ máa gbọ́ o, ẹni mú wọn ní àjẹ́ kò parọ́. This is a reason. Olden days là ń sọ o. Igbá orí ọmọ la fi ń fọ aṣọ. Igbá orí ọmọ ni la fi ń fọ aṣọ. Ṣé ń gbọ́ o? Ọlọ́rọ̀ ó lálàyé ọdúnjọ́ iwájú. Ẹ̀jẹ̀ èèyàn la fi ń wẹ àrè. Ẹ̀jẹ̀ èèyàn ni la fi ń wẹ àrè. Ìyá adé, adé àgbà ìlàdé àrè tí Olúfọ́n ní.
Ìnìgbà táwọn kan sọ adé àrè kan ní bẹ ọ̀ní nìkan lọ́ládé àrè mú ta ní sọ fún yín. Ẹ lè máa pa àlọ́ lọ́dọ̀ ara yín, ẹ lọ sí Ifọ̀n kẹ́ ẹ sọ fún ẹ pàdé àrè kan ní bẹ. Ṣé adé àrè tolúfọ̀n àti tọ̀ ní papọ̀ mọ́ra wọn? Please, àwọn ìlú tá a bá kú sọ ìlú ìbẹ wọn lọ́ba, kò sì sí gbogbo ilẹ̀ Yorùbá ní gbogbo Áfíríkà kò sí ọba tó ládé Olúfọ́n. Ọba tó bá lóun ní adé tó ju tolúfọ́n lọ, àkọ́bí Ọbàtálá, ẹ jáde wá ẹ já rí i. Ó kálukú lè máa pa àlọ́ àgbàlódé o, ó kálukú lè máa bù mọ́ra rẹ̀ o, ṣùgbọ́n ọba kan ò ní adé tó Olúfọ́n. Olúfọ́n òròlú bẹ wọ́n ti ń sọdún adé. Ìjà máa bàbọ̀. Eegun ẹ̀yìn la fi ń ṣe ọ̀pá òṣòro gído. Òṣòro gído pé eegun èèyàn, eegun èèyàn, eegun ẹ̀yìn èèyàn la fi ń sọ̀pá òṣòro gído. Ọ̀pá òun òṣòro gído náà ni wọ́n máa ń wà lógìdo tí wọ́n máa ń tẹ̀lẹ̀. Eegun ẹ̀yìn láti ẹ̀yìn lọ tí ó wà débi orí náà ni wọ́n máa fi ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára láyé ń jọ ni wọ́n máa ń lò. Gbogbo fọ́tò ẹ̀ ní bẹ lọ́wọ́ mi, ẹ fọkàn balẹ̀, ẹkú mẹ́tẹ́ ẹ ní gbogbo orílẹ̀ tẹ́ tí máa ń lò láàmú wa àtàwọn ẹ̀yà kí nìdí tí wọ́n fi ń lò. Nínú oríkì Olúfọ́n náà nu o, tí ọmọ tuntun la fi ń, tí ọmọ tuntun ọ̀tẹ́ wọn lọ́rùn ni wọ́n bá lùyà rẹ̀ pa. Ṣé ẹ rántí pé lókè wọ́n ní gba orí ọmọ tuntun la fi ń fọ aṣọ. Wọ́n ń lo tìyá, wọ́n ní tọmọ tuntun ọ̀tẹ́ wọn lọ́rùn ni wọ́n bá lùyà rẹ̀ pa láti lo eegun ẹ̀yìn rẹ̀. Kí nìdí? Ẹ rí i pé both ìyá and ọmọ ni wọ́n lò ńlá lóríkì wọn. Wọ́n dẹ̀ sọ ń bẹ̀ pé ẹ̀jẹ̀ èèyàn la fi ń wẹ adé àrè la lò. Ẹja listing ọ̀rọ̀ ń bọ̀ lọ́jọ́ iwájú. Ẹsẹ̀ tó tó tẹ̀lé dà. Tí wọ́n bá pé adé òròlú la gbà fáláàfin, ẹ gbọ́ nínú oríkì yẹn o. Tí wọ́n bá pé adé òròlú la gbà fáláàfin, ọ̀rọ̀ ń bẹ lọ́nà bẹ̀rùn. Òròlú tí mo níyọ̀ nílé tí mo jàtẹ́, mo lépo nílé, mo jẹ lání funfun. Ó ní tí wọ́n bá ní pé adé òròlú la gbà fáláàfin, ọ̀rọ̀ ń bẹ lọ́nà bẹ̀ yẹn. Ẹ rí i pé wọn ò pè ní adé aládìkún, adé òròlú ni. Ẹjá tó wá lọ ẹsẹ̀ míì tó tẹ̀lé. Nínú ẹsẹ̀ míì tó tẹ̀lé page 268 nìyẹn nínú ìwé oríkì orílẹ̀ yìí. Ẹjá wá lọ sí page 269 lọ́wọ́ ọ̀sàlẹ̀ ní ẹsẹ̀ 95, 105. Aláàfin yìí gbélé, Aláàfin làrẹ̀mọ, Aláàfin làgbà, Aláàfin làrẹ̀mọ, Aláàfin ìgbélé ni wọ́n pín adé, wọn ò pín adé, ni wọ́n pín adé, wọn ò pín adé lẹ̀ fún Aláàfin. Aláàfin wá darí dé, ó pé adé òun dà. Look at that thing. Oríkì orílẹ̀ yìí ẹni tó gbà á lẹ́nu àwọn àgbà kìí ṣe 50 ọdún sẹ́yìn, lẹ́nu àwọn àgbà tàná ni wọ́n ti gbà á. Ẹja gbọ́. Aláàfin làgbà, Aláàfin làgbà, Aláàfin làrẹ̀mọ, òun ni àgbà, òun ni àrẹ̀mọ. Aláàfin ìgbélé, Aláàfin ìgbélé kìí gbélé, alágbára ni. Wọ́n pín adé, wọ́n ń pín adé ẹ̀ẹ̀mejì lórí pìtì ẹ̀. Wọn ò pín adé Aláàfin, Aláàfin wá dé, ó pé adé mi dà. Wọ́n pín adé nígbà wọ́n pín ogún bàbá, wọn ò bá pín adé, àgbúrò rẹ̀ mọ́ bóyá ó ti kú ni, wọ́n bá pín adé rẹ̀ mọ́. Now Òròlú ni ò lọ nínú wọn nígbà wọ́n pín nǹkan tán, Òròlú è lọ. La bá gba adé Òròlú rè fún Aláàfin pé wá fún wa ládé ọwọ́ rẹ̀, la bá gbà fáláàfin. Ìfún adé, ọ̀rọ̀ adé díẹ̀ lára bó ṣe wọlé nù. Wọ́n ń pín, kìí ṣe yí pé Aláàfin ò ládé ikọ́, wọ́n ń pín adé property bàbá wọn. Aláàfin làgbà, Aláàfin làrẹ̀mọ, ẹ rínú oríkì. Aláàfin ìgbélé jagunjagun ni. Aláàfin wá dé, wọ́n pín adé, wọn ò pín adé lẹ̀ fún Aláàfin. Aláàfin wá dé, Wọ́n pín gbogbo nǹkan, wọ́n pín gbogbo ẹ̀, wọ́n ti pín gbogbo nǹkan tán. Èyí náà ní ìtẹ́yìn náà máa ń sọ pé ńgbà wọ́n pín gbogbo ẹ̀, wọ́n wá ní kálàfẹ́ ọ̀fọwọ́ múlẹ̀. Pàtì fashion míì ní lọ́dọ̀ àwọn òròlú. Ìwọ òròlú fún wa ládé kan ń bẹ̀ o, àwọn wọ́n sì ládé sẹ́sẹ́ fún wọ́n gbé fún adé Ọ̀rànmíyàn, adé Oòduà ńkọ́. Ìlú méjì wọ́n máa ń celebrate Odùduwà. Àṣejù wa lọ́jà wọn bì ní ó stop tiwọn, Ọ̀yọ́ ò stop tiẹ̀ dọ́là. Tọ́ba dosù tí ń bọ̀ ní ìsìn Ọ̀yọ́ sọdún Odùduwà, ṣùgbọ́n tó ní pé publicity èyí sí fáwọn nǹkan yìí tààràtàrà ń jọ ní òjá wà ó mọ̀. Wọ́n ń sọdún Odùduwà, adé Odùduwà ń bẹ lọ́yọ̀ọ́, adé Ọ̀rànmíyàn ń bẹ, adé Ṣàngó ń bẹ, adé Ọbàtálá ń bẹ. Ẹ̀rí tẹ́ bá dé Ọ̀yọ́, ẹ̀rí ilé Ọbàtálá ń bẹ lọ́yọ̀ọ́. Ọ̀yọ́ ń bọ Ọbàtálá dọ̀là, ń bẹnu ààfin, ń bẹnu ààfin wọn, ń bẹnu ààfin wọn, because Ọbàtálá yìí ṣe òòṣà àgbàlódé, òòṣà tó ti wà tipẹ́ ṣáájú Odùduwà ni, including Odùduwà ló ń gán wárí fún Ọbàtálá. Arúgbó ọjọ́ ní gbogbo wọn ń pe Ọbàtálá, because àwọn ọmọ Ọbàtálá nínú generation wọn ṣe mọ̀ pé, for example nísìn, ká máa ló kọ family wa. Tí n bá jọ ọmọ Ìgbẹ́tì ní ìsìn, tó máa ń pè mí ní Ìgbẹ́tì, Ìgbẹ́tì tí wọ́n ń pe gba ní Ìgbẹ́tì, ẹ̀ ní mọ̀ tí wọ́n sọnù wa. Bí n bá jọ ọmọ Ọlọ́fà ní Ọlọ́fà, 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 ẹ̀ ní mọ̀ tí wọ́n sọnù wa. Ìlà fi ń gbé ìtàn ayé Ọbàtálá àjọhun làwa fi ń gbé wá báwọn ọmọ rẹ̀. Ìdínú tẹ́ ẹ̀ fi lé tá a fi lùsì káǹtì lórí àwọn tó ti rólé fọ́bàtálá. Adé aládìkún la gbà fáláàfin. Ẹ wo fashion nínú oríkì Olúfọ́n gangan ni tí wọ́n ń ṣe bàbá aládìkún. Ẹ rí i pé gbogbo tá a rí ń bì nísìnyí kò sí kankan tó mẹ́nu bà aládìkún bẹ́ẹ̀. Oríkì Olúfọ́n ni Òròlú. Ní tí wọ́n sọ ni wípé ẹja tó gbé láti ẹsẹ̀ yẹn kábàá lè mọ rísìn bó ṣe ní agbára sí ìlójì kọ́kọ́ mú ẹsẹ̀ àkọ́kọ́ tó sọ̀rọ̀ nípa adé àrè. Adé àrè wọ́n sì ń bẹ níbẹ̀ dọ̀la. Èmi àti bàbá wa Olúfọ́n tànà kí bàbá wa tó ń bẹ ń bẹ̀ tó gorí ìtẹ́, èmi jókòó lábẹ́ ẹsẹ̀ wọn, mo jókòó lẹ́sẹ̀ wọn gba ìtàn ni. Ìgbà ni bàbá wa kábíyèsí Olúwo ni wọ́n kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n fẹ́ máa ta sí bàbá, wọ́n fẹ́ máa rí bàbá wa Aláàfin, bàbá wa Onírìṣàfin. Bàbá wa Olúfọ́n wa ní àga tá a fi ṣèpàdé nígbà tá a fi Olúwo jẹ, àwọn ò tí ì túká o, ọdún kan gbọ́dọ̀ yípo lórí rẹ̀. Kan bẹ́lẹ̀ Yorùbá, kan bẹ́lẹ̀ Yorùbá. A ní ẹ jókòó jẹ́ pé ọdún kan gbọ́dọ̀ yípo, pé bí táwọn ti jókòó ó sì wà níbi tó wà, pé ọdún kan gbọ́dọ̀ lọ lórí àga yẹn. Oríkì Olúfọ́n lókì pé Aláàfin làgbà, Aláàfin làrẹ̀mọ. Wọ́n ń pín adé, wọ́n ń pín adé, Aláàfin yìí gbélé, wọ́n ń pín adé, wọ́n ń pín adé, wọ́n ò pín adé fún Aláàfin. Aláàfin wá darí dé, ó pé adé òun dà. Olúfọ́n adé nù, Ìfọ́n adé. Tẹ́ bá dẹ̀ wo oríkì nínú àwọn tí wọ́n máa kọ́kọ́ kì tẹ́mi kọ́kọ́ mọ̀ láyé nínú àwọn ọba, Ìfọ́n ni wọ́n máa ń fadé kún, Ìfọ́n adé, torí àwọn wọn ládé, ọ̀dọ̀ wọn ládé ti ń jáde, ọ̀nà bòmí ìlẹ́yìn pé adé rẹ̀ la gbà lọ fún Aláàfin. Now tẹ́ bá wá ń kí àwọn aládìkún bẹ́ẹ̀, àwọn aládìkún wá jẹ́ ọmọ Olúfọ́n. Táwọn bá wá fẹ́ kí Aláàfin bẹ́ẹ̀, àwọn wá ń yọ ibi tí Olúfọ́n bá wà, wọ́n ń fi àdínkù kún. Oríkì orílẹ̀, típíkà oríkì orílẹ̀ wa ní olùwúlẹ̀ mi gbé jáde yìí. Ṣùgbọ́n gbèsè pé àwọn aládìkún ọmọ Olúfọ́n ni wọ́n, àwọn ń yọ kúrò ńbẹ̀, wọ́n ń yọ orúkọ Olúfọ́n kúrò. Ńlọ́wọ́ di pé ládé làdé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún la gbà fáláàfin. Ṣé bí oríkì ṣe rí nípìnlẹ̀ nu? Ṣé ládé làdé ládé, Aláàfin ọ̀ládé? Ibi tí wọ́n ti ṣèpàdé, kí ló fa ìpàdé tí wọ́n ṣe? Kí ló dé tọ́ràn míyàn fi pẹ́? Adé wo ni wọ́n fẹ́ fún wọn? Ọ̀rọ̀ bínú kọ́, ọ̀rọ̀ ọjà kọ́, a tó kọ́ yín lẹ́kọ̀ọ́ ni. Kí ni tó fa Wọ́n ń pín adé. Aláàfin pẹ́, ó pẹ́ dé, ó dé adé tòun dà. Ìpàdé wo wọ́n ń ṣe tẹ́ fi fún wọn ládé ńjọ́ náà? Ta ló jókòó? Ta ló fún wọn ládé? Irú adé wo? Àbí nígbà wọn kú wí Aláàfin ni wọ́n pè sẹ́yìn tó láàfin ò ní ládé. Ẹ tún já tó gbé, ẹ já tó gbé. Aláàfin làgbà, Aláàfin làrẹ̀mọ, Aláàfin ìgbélé. Wọ́n ń pín adé, wọ́n ń pín adé, wọn ò pín adé lẹ̀ fún Aláàfin. Aláàfin wá dé, Aláàfin wá darí dé, ó pé adé òun dà. Òròlú ni ò tí ì lọ nínú wọn, la bá gba adé Òròlú lọ rèé fún Aláàfin. Adé wo ni wọ́n ń pín jọ náà? Now, Òròlú ni ètí lọ nínú wọn, so wọ́n pín adé fún Òròlú náà. Ta ló pín fún? Ẹja mọ sẹ́mọ̀ oríkì orílẹ̀ ọgbẹ́ sọ ọgbẹ́ sẹ́yìn tẹ̀ tí ẹ̀ gbọ́ Yorùbá lẹ́gbẹ̀ẹ́ oríkì orílẹ̀. Nínú àwọn tí ń pín adé fún Òròlú fúnra rẹ̀ o kò ètí lọ. Ọ̀dà ìwọ fún wa ń tiẹ̀. Nígbà tá Aláàfin dé, ó ń sì làgbà, ó ń làrẹ̀ mọ́ bí oríkì orílẹ̀ Òròlú ṣe wà nù, boríkì orílẹ̀ Òròlú ṣe wà nù. Ó ní àgbà, ó ní àrẹ̀mọ. Ẹ mọ̀ mi ò ní wà bias. Please, ìwé tí mò ń lò, mo wà ní page 269. Orí gbogbo oríkì orílẹ̀ tó lúfẹ̀ gbogbo ẹ̀ ní bẹ́ńbẹ́, Àrẹ̀sà, Olúgbọ́n, Oníkòyí, gbogbo ẹ̀ pátápátá, Mògún ní gbogbo oríkì orílẹ̀ tẹ́fẹ́ àrán ní gbogbo ẹ̀ lẹ́ẹ̀bà ń bẹ̀. Ìwé náà ni àwọn oríkì orílẹ̀ míì náà tó ń bẹ o. Oríkì bọ̀rọ̀kìnní ń bẹ táwọn bàbá wa ti parí ẹ̀. Ẹ̀jẹ̀ tó já tó gbé. Aláàfin làgbà, Aláàfin làrẹ̀mọ. Ẹ wo appellation méjèèjì. Òun ni àgbà, òun ni àrẹ̀mọ. Aláàfin yìí gbélé jagunjagun ni. Bẹ́ẹ̀ bá rán lọ bí wọ́n rán lọ ọ̀hún. Ẹ̀rí ńgbà tó lọ sí Bìíní, ẹ̀sìn táwọn Bìíní yàdọ̀la tẹ́ fi wẹ́kọ̀ǹgbà tí Ọ̀rànmíyàn wọ Bìíní, adé ń bẹ lórí rẹ̀ o. Fìlà kọ́ ló dé o, adé ló dé o. Ògo ó wà lórí rẹ̀ o, ògo wà lórí rẹ̀ o. Kò dé fìlà o, kò dé fìlà lọ Bìíní o. Aláàfin làgbà, Aláàfin làrẹ̀mọ, Aláàfin ìgbélé. Wọ́n ń pín adé, wọ́n ń pín adé, wọn ò pín adé lẹ̀ fáláàfin. Aláàfin wá darí dé, ó ń pé adé òun dà, ìtẹ́ ẹ pín tèmi dà. Ṣẹ̀pẹ́ wọ́n jọ ń pín ni. Ẹ wá gbọ́ o, bàbá tẹ́ ẹ wá lòun ló fún Aláàfin ládé. Ẹ máa gbọ́ o. Òròlú ni ò tí ì lọ nínú wọn, ló bá gbà la bá gbadé Òròlú lọ rèé fáláàfin. Ìjọ tí wọ́n ń pín kínní, gbogbo wọn wọ́n jọ ń pín in fún. Ta ní pín adé fún wọn? Tó o bá ti lè sọ kí nìdí tí wọ́n fi ń pín adé ńjọ́ náà, kí ló dẹ̀ fà á tó ṣe wípé agba ti Òròlú àgbà fáláàfin? Ṣé ẹ gbàgbé mo sọ fún yín pé Olúfọ́n ló ní adé, Òròlú ló ní adé rẹpẹtẹ? Tóun bá sì ń lọ, ọ ń lọ pẹ̀lú adé ni, torí ajífadé dára ni. Ẹ mọ̀ pẹ́lú mi le Yorùbá ní tó wuni ní pọ̀ lọ́lọ́ ẹni ológun ẹrú kú, gbogbo aṣọ ẹ̀jọ́ kan. Ẹlòmíì ń bẹ aṣọ ní ọmọ pààrọ̀, ẹlòmíì ń bẹ ìlẹ̀kẹ̀, ẹlòmíì ń bẹ aago, ẹlòmíì ń bẹ bàtà, ẹlòmíì ń bẹ fìlà ni. Ṣùgbọ́n Òròlú tí bá ń lọ, ń lọ pẹ̀lú adé rẹpẹtẹ ni, ìsì máa ń dọ́lá. Níbi kí ló fà á tí wọ́n fi pín adé ńjọ́ náà? Ó yá wá aṣọ ìwọ́tọ̀ ọlọ́mọ tán, ta ní pín adé fún wọn? Oríkì Òròlú lélẹ̀, ojúlówó oríkì Òròlú ni. Mo ti wá sọ fún wa pé aládìíkún jagunjagun Aláàfin ni, ṣùgbọ́n ọmọ Òròlú, ọmọ Olúfọ́n ni wọ́n. Làwọn aládìíkún, ọmọ Ọbàtálá ni wọ́n, làwọn aládìíkún. Ibi tí ọ̀rọ̀ adé bá ti wá wá, àwọn wá òmìtì orúkọ Òròlú Olúfọ́n, wọ́n wàá fi orúkọ aládìíkún ṣe, torí pé orúkọ bàbá wọn ni wọ́n ń kì. Ìdí nu torí pé aládìíkún jagunjagun Aláàfin ni, òun kọ́ ni ó fún Aláàfin ládé.
Nínú oríkì Olúfọ́n ìlò clear everything. Olúfọ́n jẹ́ ó yé wa pé Aláàfin làgbà, Aláàfin làrẹ̀mọ, Aláàfin ìgbélé. Wọ́n ń pín adé, wọ́n ń pín adé, wọn ò pín adé lẹ̀ fún Aláàfin. Aláàfin wa darí dé, ó ń pín adé òun dà. Òròlú nìkan ni ò tí ì lọ nínú wọn. Adé Òròlú la lọ gbà lálẹ́ fáláàfin. So ìyìn tí wọ́n ń pín property ni tí wọ́n ń pín. Ìyìn tọ́kàn wọn ò pín fún un. Nígbà wọ́n rò pé ó ti lọ ni, bóyá ó ti kú sógun ni o, bọ́kàn wọn fò ni o, bẹ́ẹ̀ni tí ò sí lélewúrẹ́ rẹ̀ ń bì kan ni o, èyí ó wù kó jẹ́ lọ́dọ̀ yín. Nígbà ó dé, ó béèrè ẹ̀tọ́ rẹ̀, wọ́n sì gbọ́dọ̀ fún un. Ní wọ́n ṣe gbà tòlú lọ fún un. So please, tọ́rọ̀pọ̀lọpọ̀ wa mo máa ń sọ pé ìtàn ò rí bá a ṣe rò pó rí. Ìní pé tẹ́lómi bá ń lọ sí ilé ẹjọ́, ó ti gbé nǹkan lọ́wọ́ àti tó o bá pàdé ẹni tí ó bí ọ ní tó rí, ní tó ọ̀gbọ́ rí, gbogbo tó ọmọ gan ló tún gbàgbé. Ìbéèrè mo wá béèrè ń, ó yẹ wá jáde gbogbo ẹ̀yin tẹ̀lé ẹ̀ mọ̀tàn, mo wá challenge gbogbo yín. Ẹ wá sọ níbo ni wọ́n wà tí wọ́n ti ń pín adé. Sádé nìkan wọ́n pín jọ náà. Lórí kí ni wọ́n ń pín adé lé lórí? Adé ta ni wọ́n ń pín? A ní Olúfọ́n ọmọ Ọbàtálá ni. Ọ̀rànmíyàn a ní kèé sọmọ Ọbàtálá, ẹ lọ́mọ Odùduwà ni. Kí ló dé tí Olúfọ́n fi gbà pé òun ni ààrẹ mọ́? Kí ló dé tí Olúfọ́n fi gbà pé òun ni àgbà? Kí ló dé tí òfin sí ń bẹ̀ tí òfin dèdèdè ń jọ wọ́n ń pín adé? Ṣé nídìí ìyá ni àbí nídìí bàbá? Àbí ká gbà nínú bí ìlú ṣe máa ń gbà pé ọmọ ìlú kan náà ni wá, ẹ̀gbọ́n mi ni, àbúrò mi ni, tá a bá pàdé ara wa lóde, ṣé Yorùbá ni wá, ọba àjẹjẹ̀bú, tá a bá pàdé ara wa lájò, á di tẹ̀gbọ́n tàbúrò. Nígbà bá délé tán látò mọ̀ pé Jẹ̀bú lẹ́nìkan, Ìbàdàn lẹ́nìkan, Ògbómọ̀ṣọ́ lẹ́nìkan, Yorùbá ni, Ẹ̀gbá ni, Ìjẹ̀ṣà ni, Ìgbóònà ni. Ẹ wá sọ fún mi ò bó wọn ṣe pín adé o. Jagunjagun Aláàfin Ọ̀yọ́ ni Aládìkún, ìlú Àdìkún sì ń bẹ lónìí nípínlẹ̀ Ọ̀yọ́. Jagunjagun Aláàfin ni. Àbí sẹ́yìn mọ̀ pé ìlú kan ń bẹ tí Ìgbòho bá ń kiri ẹ̀ pé èmi ọmọ Aládìkún, sẹ́yìn mọ̀ pé ìlú sì ń bẹ dòní? Jagunjagun Aláàfin Ọ̀yọ́ sì ni. Tó bá sì dàbí irọ́, Sunday Ìgbòho, Ọlọ́run jẹ́ mi rè ogún fún wa. Ẹbí léèrè pé bóò ni àwọn Aládìkún ṣe jẹ́ sáláàfin Ọ̀yọ́? Jagunjagun Aláàfin Ọ̀yọ́ ni. So oríkìnú ládé ládé ládé, Aláàfin ọ̀ládé adé. Ìgbà tọ́rọ̀ di wípé ká máa fi ẹ̀pọ́n kún ọ̀rọ̀ ni ló di pé Aláàfin ọ̀ládé kò sì ládé ni wọ́n lòun làgbà, kò ládé ni wọ́n pè láláàfin. Níbi tí ọ̀rọ̀ ti wá gangan tọ́rọ̀ ti ṣẹlẹ̀, báwọn ṣe gbé tiwọn rèé, bí wọ́n ṣe gbé tiwọn ní Aláàfin làgbà, Aláàfin làrẹ̀mọ, Aláàfin ìgbélé ni wọ́n ń pín adé, ni wọ́n ń pín adé, wọn ò pín adé lẹ̀ fáláàfin. Aláàfin wá darí dé, ó ń pín adé òun dà. So kò ládé ni wọ́n ń pè láláàfin, kò ládé kan tẹ́lẹ̀. Adé Odùduwà ń bẹ, adé Ọ̀rànmíyàn ń bẹ, adé Ọbàtálá ń bẹ, adé Ṣàngó ń bẹ. Ó kù adé kan tí mo fowó kọ ẹ̀ pamọ́, adé márùn-ún ni mo mọ̀ tó. Àwọn adé pọ̀ ní Ọ̀yọ́, ṣùgbọ́n adé márùn-ún kan ṣe kókó. Adé márùn-ún kan ṣe kókó lọ́yọ̀ọ́ tiwa. Òròlú nìkan ni ò lọ nínú wọn, la bá gba adé Òròlú lọ rèé fáláàfin. Property ni wọ́n ń ṣí ẹ̀ níjọ́ náà o. Please, property ni wọ́n ń ṣí ẹ̀. Ẹ rí i pé táwọn ọba bá jẹ nílẹ̀ Yorùbá, oríṣiríṣi adé ni wọ́n máa ń ṣe. Àtọ̀sádé ìṣẹ̀ǹbáyé tí wọ́n bá ní, wọ́n ó tún ṣe adé míì, wọ́n ó tún produce adé míì. Ìjọ tí wọ́n bá fẹ́ wúre sáde, èyí máa jẹ́ káwọn èèyàn máa ń sàn tí mò ń béèrè lọ́wọ́ wọn jàre, ń fẹ́ jẹ́ wọ́n máa ń sà. Gbogbo ń tẹ́ ẹ ti sọnù àwọ̀ sọ. Ẹ rí i pé tí n bá sọ̀rọ̀ lọ́ngbà mi màá ní ọ̀rọ̀ ọ̀nà bòmíì nu. Àwọn tó sì ń tẹ̀lé mi bọ̀, ìjọ tí ń bá fọ́ gbogbo ẹ̀ báyìí, wọ́n mọ̀ mí mọ̀ jù lẹ́yọ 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 ni. Èmi lò sàtàn, èmi ní òsàtàn, Ọlọ́run ló fi tàn rán mi. Kì í ṣe pé àwòṣe kọ́, Ọlọ́run ló mọ̀ fi tàn rán mi. Ìyìn sì ní ṣàbòsí, ìyìn sì ní parọ́ mọ́tàn, torí mo mọ̀ pé lọ́jọ́ àjíǹde gbogbo tí n bá fẹnu mi sọ náà ní ń rò. Bí n bá parọ́, bí n bá ṣàbòsí, Ọlọ́run ó bí mi. Tí wọ́n bá wá lẹ́rìí ọkàn, tí ó bá tì ọ́ lójú láti hùwà ìtìjú, máa ṣe lọ. Ṣùgbọ́n èmi ní tìjú.
Bíbí ire sì ń bẹ fún mi. Ìní ìṣe ní lanu mi kàṣà kí n mọ bágbàlagbà, kí n mọ lẹ́nu mi kàṣà, kí n mọ bọ́ bàálù kan. Bíbí ire ń bẹ fún mi. Bàbá sì ni mí, bàbá ni mí, baálé ni mí, tí mo láwọn ọmọ mi tí mò ń kọ́ lẹ́kọ̀ọ́ bí bàbá tèmi náà ṣe kọ́ mi pé à ń bu ọ̀wọ̀ fágbà ni, à ń fìwà rere hàn ni. Bẹ́ẹ̀ náà lèmi náà ṣe ń ká àwọn ọmọ mi. Gbogbo tí mò ń ṣe lórí social media, àwọn ọmọ mi máa ń wò, wọ́n máa ń wò dáadáa, táwọn náà dẹ̀ máa ń comment. Torí pé àpẹẹrẹ eré ni bàbá adé gbọ́dọ̀ fi lélẹ̀. Tí Sunday Igboho bá wá kí ara rẹ̀ pé ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún la gbà fáláàfin, ibi tó ti wá nù lọ́dọ̀ Olúfọ́n Òròlú ni. Lọ́dọ̀ Olúfọ́n oríkì gangan Olúfọ́n lónìí. Ọmọ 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 Olúfọ́n ni Aládìkún tó wá jẹ́ jagunjagun Aláàfin. Ibi tó ti wá nù Olúfọ́n ni wọ́n ń kì bẹ́ẹ̀ gangan. Torí tó jẹ́ aṣọ, a lè máa rí lọ́nà méjèèjì, ká máa rí lọ́dọ̀ Olúfọ́n, ká sì máa rí lọ́dọ̀ Aládìkún. A wá béèrè pé bóò l'Aládìkún ṣe jẹ́, bóò l'Olúfọ́n ṣe jẹ́. A sì wá sọ ìtàn Aládìkún fún wa ní tààràtààrà. Àwọn lọmọ ọlọ́jà ànárà náà làwọn náà, ọlọ́jà ànárà ni wọ́n. Lára wọn náà ni àwọn Ọ̀la ti ya lọ, ìlú tá a ti bí gbajúgbajà òṣèré Òrìṣàbùnmi Ọ̀là ọlọ́lá àsọ̀wọ́, ọmọ òjò ọba mi lọ́nà kí n pòṣé rí, ọlọ́jà ànárà làwọn náà. Tá bá wá ń sọ pé Aládìkún, kí ni ìtumọ̀ Aládìkún gan? Alàjẹ́ ni, kìí sorúkọ. Àdí, àdí, àwọn míì máa pè ní àdín, àwọn míì máa pè ní àdín, àdí làwa máa ń pè. Àdí oríṣi méjìlá ní, a ní àdí ti àgbọn, a ní àdí ti ẹyìn. Àdí ti ẹyìn àwọn ni wọ́n ń ṣe tó pọ̀, a máa fi tan náà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa fi ṣe. Wíwọ̀n tí wọ́n ń wọ̀n tí ń kún la fi ń pè wọ́n ní ọmọ Aládìkún. Àdí là ń sọ̀rọ̀ nípa rẹ̀ tá à ń rí lára èkùrọ́ ẹyin. Ẹ má bínú torí àwa tá a wà lórí. Ìtumọ̀ Aládìkún nù. Ṣùgbọ́n jagunjagun ni wọ́n. Aláàfin láwọn jagunjagun tó pọ̀. Mo mọ́ sọ fáwọn èèyàn pé Ọ̀yọ́ Mèsì làwa ń rí ní gẹ́gẹ́ bíi táìtù. Lẹ́yìn àwọn Ọ̀yọ́ Mèsì, àwọn oyè Ọ̀yọ́ lọ rẹpẹtẹ. Tìbútòrò ilẹ̀ Yorùbá ni wọ́n ti máa ń jẹ oyè, tẹ́sì máa ń la táìtù tẹ́ máa ń fáwọn èèyàn, tẹ́sì lèbi tẹ́ ń fi àwọn jagunjagun sí. Ẹ wo gbòòrò àwọn tó wà l'Ógbómọ̀ṣọ́ ní ìsìn, jagunjagun Aláàfin ìgbàlódé tún làwọn náà. Àwọn taládìkún tiẹ̀ ti pẹ́ láti gbà Ọ̀rànmíyàn làwọn. Àwọn tó wà l'Ógbómọ̀ṣọ́ jagunjagun Aláàfin ìgbàlódé ni wọ́n. Bẹ́ẹ̀ ṣe káàpù wọn bẹ̀. Ará àwọn tó wá láti Ọ̀tà, mọ̀lẹ́yìn náà ni Ọ̀tà, látọ̀tà náà ni, tó ṣe wípé bàbá wa tó fún wọn ní ìyá láyà fẹ́, tó fún lọ́mọ rẹ̀, Aláàfin fún lọ́mọ rẹ̀ fẹ́ pé ìwọ ni kọ́ ọmọ léwájú wọn bẹ̀ o. Lẹ́yìn lẹ́yìn ni Ṣọ̀ún dé sáàrin wọn. So ọ̀rọ̀ oríkì kò dá wàhálà lẹ̀. Lánàá níwájú ikú bàbá yèyé Aláàfin àná, wọn a máa kì wọ́n bẹ́ẹ̀ náà o, wọn a máa lùlù tí bàbá yèyé sì sọ pé kí wọ́n mọ́ kì wọ́n bẹ́ẹ̀ pé ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún la gbà fáláàfin. Ìgbà tá à ń kọwọ́ bọ oríkì èlòdì pé à ń fi yan okun àjàsà ni, kì í ṣe bó ṣe rí nínú oríkì Olúfọ́n. No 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 no, kò rí bá, kò sí tó sọ pé oríkì Olúfọ́n sọ pé Aláàfin ò ní adé. Oríkì Olúfọ́n ọ̀dà ẹ pè yẹn lálàáfin ẹni ọ̀ládé, kí wàá ló fi ń já láàfin àbí? Nínú oríkì Olúfọ́n ní táwa gbọ́ ni wípé Aláàfin làgbà, Aláàfin làrẹ̀mọ. Ń pín adé, wọn ò pín adé lẹ̀ fáláàfin. Aláàfin wá dé lọ́ba béèrè pàdé òun dà. Olúfọ́n Òròlú ní èèlọ́ nínú wọn.
Adé Òròlú la bá gbà láre gbé fáláàfin. Wọ́n jọ ń pín jọ yẹn ni. Ṣùgbọ́n bí ìtàn bọ́rọ̀ bá ṣe ń pẹ́, àwọn akéwì àtàkígbe òǹkálukú ọmọ kí fashion tí wọ́n bọ̀. Fashion tó bá wá gbajúmọ̀ làwọn ọmọ rán mọ́nu, tàbí fashion tá bá wò pé yóò bá ń tá a fẹ́ mu láàrán mọ́nu. Ṣùgbọ́n bí tí ọ̀rọ̀ ti wá gangan nínú oríkì Olúfọ́n ni bórífọ́n ṣe kìíní, kò sí pé Aláàfin Ọ̀ládé kò sí nínú Tolúfọ́n, Aláàfin Ọ̀ládé kò sí nínú Tolúfọ́n. Ìta nínú Tolúfọ́n tá a sì nínú Taládékun ni pé Aláàfin làgbà, Aláàfin làrẹ̀mọ. Aláàfin yìí gbélé jagunjagun ni ó jagun lọ. Ìjọ ìpàdé tí wọ́n pè tọ́rọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ pé ìpàdé lọ́balọ́ba ìmọ̀ wáyé nílẹ̀ Yorùbá níjọ́ bá a ṣe ń ṣe ní ìsìn níbi ṣe wá, àbí ṣe àwọn bàbá wa wọ́n kàn wá wà lẹ́yìn pé kí wọ́n kàn jọba wọ́n jókòó, kí wọ́n kàn máa jẹ ká, kí wọ́n máa mú kọ́, kí wọ́n kàn máa Gẹ̀ẹ́sì kútùpà kútùpà, wọn wà ní kankan tí wọ́n máa ṣe jọ́ mọ́. Èbí lẹ́nu sílẹ̀ látúrí kẹtẹ́ gbé jáde, wọ́n ní nọ́mbà 16 ní mọ́tò Aláàfin sí, àtúntì rí yòó náà, ẹ sáà máa gbé rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yín jáde. Ṣùgbọ́n yìí kọ́ lọ́kẹ́ èmi bá láàfin ó ṣe wà nílẹ̀ Yorùbá ni, ẹnìkan làgbà, ẹnìkan ní kinní kan, bá láàfin ó ṣe wà nílẹ̀ Yorùbá ni. Ìtọ́ba dẹ̀ lè mú controversy wá nígbà ọ̀rọ̀ pé àfihàn joyè, tọrọ ọ̀rọ̀ boundary lèmi wá yanjú àti orílẹ̀ kọ̀ọ̀kan. Ẹ sì rí olóyè Dọ̀tun Sànúsí tá a fi joyè, ó ti change ẹ̀ pé òun èso ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá o, ọ̀kan lọ́mọ Oòduà ló yí sí. Ẹ rí pé kí 48 hours ó tó pé ló ti change ẹ̀. So àdúrà táwa ń fẹ́ ni pé èrò wa ni pé kẹ́rìrẹ́pọ̀ wà láàrin, kì í ṣe láàrin bàbá wa láàfin àti Ọ̀ọ̀ni nìkan, gbogbo àwọn bàbá wa ni, gbogbo àwọn bàbá wa, kò sọ́ba kékeré kan mọ́, kí ìrẹ́pọ̀ wà láàrin gbogbo wa ni kílẹ̀ Yorùbá ló ní lọ síwájú, kílẹ̀ Yorùbá ló ní lọ síwájú. Dangote ni ló tó fẹ́ dá kinní mi lẹ̀. Èmi ò mọ̀ pé òkun ń bẹ nípínlẹ̀ Ògùn. Nígbà Dangote gborí wọbẹ̀ ni mo tó mọ̀ pé òkun tó wà nípínlẹ̀ Ògùn náà, Dangote nu. Àwa sì jókòó, níbo ni gbogbo àwọn olówó wa wà? Bá dálẹ̀ ní ìsìn àwọn ọmọ Fúlàní nǹkan kan àti Yíbò ni wọ́n pọ̀ jù ń bẹ̀. Sórí wa pé gbogbo àwọn olówó wa dà, gbogbo àwọn ọba wa dà, kẹ́ ẹ pa owó pọ̀ kẹ́ ẹ ti ẹ̀sìn kan fúnlẹ̀ Yorùbá ká mọ̀ pé ẹ̀yin lẹ ṣe léyìí tí gbogbo yóò dẹ̀ ní sí à ń bẹ̀ rándanràndan kọ́ là ń ṣe. Sórí wa dẹ̀ pé gbogbo àwọn olówó wa dà, ibi táwa ní ká mójútó nu. Dangote ti ní rìfánárì báyìí, ó tó fẹ́ ní seaport ní ìpínlẹ̀ Ògùn. So níbo làwa wà? Níbo làwọn olówó wa wà? Gbogbo olówó wa dà, wọ́n ń gbalẹ̀ wa lọ́kàn. Àlá orí ìwò pé, orí ìwò pé dìndìnrín ń bá wa jà, nǹkan ń jẹ lórí wa. So láwọn olówó mọ́. Nígbà wọn Dangote refinery, Dangote port tó ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí, private port ni o, wọ́n bá àmọ́ gbàbẹ̀ kó bọn wọlé. Ibi làwọn kan ti ń sọ pé mọ́tò Dangote, àwọn tírélà Dangote náà fi ń kó bọn lọ fáwọn bandits. Ẹ múra sí ẹ̀tọ́ ẹ sáà lórí ìwà òpè ni mo mọ̀ pé jọ́kẹ́ yẹ jẹ́ wá tó gbà yàrá jẹ́ wá tó làákàyè wa tí ò pé yóò pè tá à ń múra sósì. Ìtàn pẹ̀lú àlàyé bó ṣe ń rínu, bó ṣe ń rínu, ẹ̀gbẹ́ kan nu nínú ìtàn pẹ̀lú àlàyé, ẹ̀gbẹ́ kan nu, ẹ̀gbẹ́ kan nu. Bákan náà bá a ṣe ń kéde fún wa, December 28 la fẹ́ ṣe àyájọ́ ọdún kẹẹ̀ẹ́dógún ìtàn Yorùbá. Gbogbo àwọn lọ́balọ́ba àti àwọn èèkàn láwùjọ ní ń bọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, ọba orin Saheed Òṣùpá náà ń bọ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá wà, Ìgbòho Òòṣà wọn wà, gbogbo àwọn èèkàn láwùjọ lẹ́rìí tí wọ́n wà. Tẹ máwọn olórin míì gan náà wọ́n ń bọ̀, àwọn àgbà olórin, àwọn èèkàn láwùjọ. December 28 la fẹ́ ṣe. Àdúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀tẹ́ ti bá wa dá sí i. Họ́ọ̀lù ńlá ilẹ̀ Ìbàdàn, conference hall tó wà ní Ìbàdàn, mo rò pé náà ló tóbi jù, over 3,000 capacity ló lè gbà, tó sì lè gba mọ́tò rẹpẹtẹ náà la fẹ́ lò. Àwa ń rọ̀ wá, ẹ bá wa dá sí i. Ta fẹ́ ṣètò ilé lórí náà láti jí ìtàn wa padà. Account number tá a lò lọ́dún tó lọ náà fún pàtàkì ìtàn Yorùbá tá a ṣe náà la lò. Ẹ lò wípé eléyìí ọ̀fẹ́ jújú ti ọdún tó lọ lọ. GTB Bank náà là ń lò, 25943605. Laji Abbas náà ló ń bẹ lórí rẹ̀. GTB Bank iná là ń lò, iná ní 0725943605, GTB Bank ní. Èyí náà bá wa dá sí pàtàkì ìtàn Yorùbá la ṣe lọ́dún tó lọ. Eléyìí àyájọ́ ọdún 15, ètò ńlá ni o, tó pé a pè àwọn èèyàn káàkiri láti Èkìtì ni, láti Ìbàdàn ni, láti ilẹ̀ Ìjẹ̀ṣà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ṣẹ̀ǹbáyé mi ta rò pé ó ti parẹ́, gbogbo ẹ̀ láṣẹ àfihàn ìjọ náà fún wa. Ojúṣe gbogbo wa ni, torí ètò ńlá tí ó ná wa lówó tó pọ̀, ó lé ní mílíọ̀nù lọ́nà 20 o, torí ibi táwọn ọba ńláńlá bá ń bọ̀, ẹjá ṣe fúnlẹ̀ Yorùbá láti jí ìtàn wa ni. Ìtàn wo ò ní parẹ́ lójú ayé wa. So ká fi sọ́kàn o, December 28, ọjọ́ àìkú, ọjọ́ Sunday ló bọ́ sí December 28. Gbogbo bẹ́tù ọba ṣe lọ, gbogbo flyer yẹn, gbogbo ẹ̀ náà láṣẹ, gbogbo billboard tá a ṣe sáwọn ìlú ńláńlá wa, gbogbo ẹ̀ náà láṣẹ àfihàn rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Kájọ so oríkì tí Ìgbòho kì bó ṣe nínú ẹnu bí ẹsẹ̀ tó yàtọ̀ ńbẹ̀ náà láti sọ fún wa kábàá lè mọ̀, torí pọ̀pọ̀lọpọ̀ wa àìgbọ́ ọ̀rọ̀ yé, àìgbọ́rọ̀ yé. Orúkọ mi ò fìgbà kan yí padà o. Ààrẹ òpìtàn yín náà ni Olóyè Laji Abbas, oníbodè ilẹ̀ Yorùbá. Títí ìgbà tá a tó pàdé, èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀rù wèrè pè láyé èkó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pápá ìwọ lọ, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá